Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sàláwàtú Abẹ́ni. Adékúnmi, mo gbé jẹnẹrétọ̀ mi wá bí. Ìfá hallelujah. Àrà tó bá wọ́n ní kọjá. Ayáwádé púpọ̀ o, mo yá lè ìyàwó mi lọ́wọ́. Olúwa kún mi, àyè lè kú sí o. Àyàmúríta alábì àyà Sàláwà. Àyà ọmọkùnṣẹ́ ńlá. Elégùṣì. Ọlọ́run kó má fi ìyá wa kò ṣá. Ìyàwó wa gbogbo ṣojúlé. Àlùbáríkà wa kà mú pérépéré. Olórúkọ wọn dà mí. Orúkọ òun wúwo lẹ́nu mi, ajá máa ń lọ́tò. Ìwọ náà máa dàgbà òkè alájẹ. Wàá tó màmá mi. Ìyá mi ẹ̀múná. Wọ́n wọ 98 years wọ́n tó kú. Ìwọ náà máa dàgbà sí ìdí ọlọ́lá dé. Aya wa dóye o, wa dóye o, wa dóye o. Aya wa dóye o, wa dóye o, wa dóye o. Lọ́lá dé ìlú fún mi. Yétúndé ní kí gbogbo yín. Ọmọ mi sùn ìdí ọkùnrin. Torí báyé bá ti gbóhùn mi. Àyà Yusuf wọ́n ti mọ̀ pé Sàláwà tún mi. Ọlọ́nìkẹ́, ẹlẹ́gbẹ̀ẹ́ ní ṣé ká tún pẹ́jọ orin ní rárá. Àyà Ṣíkò, ṣé ká tún pẹ́jọ orin? Àwọn Ṣíkò.
Àwa sí ọjọ́ ìgbà ní ìsọ̀. Èyí ọba bá jíde mi. Ọkọ̀ Fọláṣadé, Ọlọ́run kó máa fi kúyà ọmọ òṣìṣẹ́. Àbáyọ̀mí Olúwọlé, èèyàn àjà ó mi náà pè mí. Alájí mú bàyà. Bàbá Jíde mi, inú ní Ìyàwó Ìlọrin Àfọ̀njá ẹnu dòkè ìlú tó jìnnà sínú tó sún jọ̀nà Ìlọrin. Ìlú Ìlọrin kìí ṣèlú jàgídíjàgan. Ìlú Ìlọrin kìí ṣèlú fìtínà fa. Ìlú tó jìnnà sínú tó sún àlùjọ́nà Ìlọrin. Adédèjì ó ṣeun. Bẹ́ẹ̀rẹ̀ àtù ó ṣeun. Rámọ́tàlá yìí ó kárẹ̀. Ìyàwó Ajífàrúkù. Aya oníkìjì pa. Olórí kábíyèsí kọ́ Àyàdémọ́lá Elégùṣì ọba ni. Gbogbo wa jọ ń bẹ níbẹ̀ o. Níbi ọjọ́ 8 màmá wa tó kú jọ sí. Ọlọ́run kò forí jì òkú mo ṣáá mi. Àbẹ̀ní ìbí òun mi tún gbére dé. Àlùbáríkà wa kà mú ló tún yá. Ọlọ́mọdé abẹ́rẹ́ à. Alájára mọ́tà láì. Ìyàwó Ajífàrúkù, ògbọ́n bí mo ṣe ń wí. Táyé lolú ló ní kí òjìrẹ́ òyìnlá. Mọ́mùmí Akínwándé, ọlọ́jọ́ bí ẹni. Máma nà fi sẹ́tù. Máma lùkù mọ́nù o. Rámọ́tàlá yìí ẹ ṣeun. Adédèjì ẹ ṣeun. Rọ́dí àtù ẹ ṣeun. Ẹkú náà ó bí ẹ màmá ṣe o. Àlùbáríkà wa kà mọ́ gbérédé. Mo ìyálé ẹ̀gbọ́n mi jùlọ. Ìbílọ́lá jùlọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.